Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lọ ni wọn owó iṣẹ́ ni lọ́wọ́ mi báyìí yẹn ní kẹta mi so tàbá ń lọ bí tàbá fẹ́ tọ̀ àjọ ń lọ ni.
Bí ìtọ̀ bá ń gbọ̀n òun tí yóò sì gbọ́n ẹ̀yìn, àti kẹ́ ẹ jẹ́ kítọ̀ gbọ̀n yín.
A máa Kó gbọ́dọ̀ gbọ̀n tipátipá àti di awọ́ òru àfàrúru.
Ojú ọgbẹ́ ọta àbọ̀n tẹsẹ̀ ńkọ́?
Ó wà bẹ́ẹ̀, mo ń wọ́rì ni.
Ṣó ti sàn?
Kò sàn, ẹ mọ̀ pé yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Inú ìrora yẹn lẹ wà.
Inú ìrora ẹ mo wà.
Ṣé egun ò fọ́ ni?
Egun ẹ mọ̀ pé àwọn ọmọ tọ́lọ́ ń lò náà díẹ̀díẹ̀ mò ń tiro rìn náà ni. Ẹ kò sí nǹkan tó ń fẹ́ ṣe.
Ọlọ́run ò jẹ́ kó já san.
Kò Ọlọ́run bó ṣe gba ẹsẹ̀ yẹn kò yé mi fúnra mi.
Kai.
Àti náà bó ṣe tó bá bẹ̀rẹ̀ ríru ńgbà mí, mi ní lè sùn.
Ṣọ́ọ̀ṣì máa ń ròyìn dè ní.
Àwọn ro mi o. Ó wà bẹ́ẹ̀.
Ṣé ọta yẹn?
Lórí fídíò mi gan, ẹ máa rí ibi tí lálẹ́ tí mo lè sùn tó ń bá mi tí mo mi ní lè sùn tó bá bẹ̀rẹ̀ báyìí. Ah.
Ṣé ọta yẹn sì wà nínú ẹsẹ̀?
Ó wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó sì wà nínú ẹsẹ̀ Tó túmọ̀ sí pé ó ní ìdí operation nìyẹn.
Bẹ́ẹ̀ ni, a ṣe máa yọ. Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ àti ìdìbò yẹn.
So mo ṣáà owó mi, ó ní promise ni Olúwafẹ́mi Jimoh Mọ́nísà. Ó pè mí, Olúwafẹ́mi Jimoh Mọ́nísà. Ó ní ìrìn àjò tó ń lọ yìí, òun ò mọ̀gbà tó máa bọ́. Èmi ò tẹ́ wọn ìrìn àjò náà. Ó ní bọ̀tì tóun bá fi ẹ́ lẹ̀, tó bá ti rí sáǹbọ̀dù Mountain of Fire níwájú ẹ̀, ó ní kò yí padà.
Má dúró.
Kò má dúró. Ó ní tí máa ń lọ, tí máa rí lẹ́yìn, ó ní kì í yí padà. Ó ní tí máa bọ́ sọ́wọ́ tún, tí máa rí, kì í yí padà. Mo tó ń sọ fún mi nìyẹn o. Àjọba ẹlẹ́rìí. Ó ní tí máa rí pé mi níbi tí mò ń lọ mọ́, ó ní kí n gbéjà. Ó ní mi gbọ́dọ̀ débẹ̀ o. Ó ní kí n sásàlà fún mi tó bá fi mi lẹ̀, láì mọ̀ pé fífi mi tó máa fi mi lẹ̀, mo ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ni lẹ́kùnrẹ́rẹ́. SARS burú débi pé, ah, mi gbàdúrà SARS gan fún ọ̀tá mi torí àwa àti alábẹ́ kọjá. Wọ́n kàn ní wọ́n ṣe reform ni, kò sí reform.
Now, let me quickly update the English speakers that are not getting it, that may not get it. So he said, after the inspection and everything, and the commissioner saw something was not right about the whole thing. He said he now took them to a room and interviewed him all over again and checked all his papers. The that one said something is not right in this story, and they advised him that they are likely to leave him. That if they should leave him, anywhere he sees anything called MFM, he should never ever go near the place. He said as at this time, he still has the bullets in his leg, which he showed. I will screenshot that place when I'm done, so you can see the bullets in his leg. It's still there. You can see it like this, protruding out. He said he's always in pain. He said, they look at their this thing again, question him, at a point even slap him in the process again, and they started a fresh investigation into the case. He said that at this time, they have made him to be like a watchdog in the place while they are investigating his case all over again. And let's go on.
Fún nǹkan kan Nàìjíríà.
Okay, mention something very vital, that that SARS place is not a place to joke with. There a lot is happening in SARS office.
Àwa ń bẹ̀, a lè tó 100 nínú cell yẹn. Inú cell yẹn ni mo ti di mùsùlùmí padà. Èmi ni wọ́n á mo di mùsùlùmí. Torí o ò lè rómi mu yàrá tó bá fẹ́, tó bá ti pé Allahu Akbar, o gbọ́dọ̀ join àwọn tó máa ṣàlùwàlá láti mú mi, torí o máa kú ni. Torí ẹ àgbọ́dọ̀ máa gbókùú mẹ́ta mẹ́ta jáde every day.
Lọ́jọ́ kọ̀ọ̀kan.
Lọ́jọ́ kọ̀ọ̀kan.
Ó kéré tẹ̀yìn mẹ́ta ó.
Ẹ̀yìn mẹ́ta yóò wà àwọn yẹn àwọn gbọ́dọ̀.
He said they were taken to a cell, that that cell, they always put about 100 people there. That and every day they will call out three people, those three people will be gone for that day.
That is, they kpai them.
Nínú àgọ́ police station ní SARS nìyẹn o, láì yìnbọn fún wọn.
Nínú cell tẹ wà.
Nínú cell ni.
Oh, not kpai them inside cell. They kpai inside cell there.
Kò dẹ̀ sí roof Ó dàbí bẹ́ẹ̀ tá wà yìí, kò sí roof.
Because the place is crammed.
Ẹ ní 2008 mo sọ yẹn, kò sí roof, so tójò bá ń rọ̀, ó máa rọ̀ lé wa lórí ni, òjò yẹn máa dá lé wa lórí ni. So ẹni tí ó lẹ́mìí òtútù
Á kú síbẹ̀.
Sí ni. Àwọn èèyàn dẹ̀ máa gbà.
They were kept in a very bad situation, condition.
ẹ mọ̀ pé ó dà
The place was not roof. Rain will beat them, where sun will beat them, and the place is very small. He said in the process, some people will just kpai from there.
Bí Bábílónì ni àwọn èèyàn mọ̀ pé àwọn èèyàn wà nù bẹ̀. Ibi kan Lè mọ̀ pé àwọn èèyàn wà.
Yeah, dehydration.
Àwọn èèyàn gbàgbé kọjá wọn gbóhùn àwọn èèyàn.
Ẹ máa kọjá ní GRA ní àtàwọn wá sí SARS, àwọn kan wà ń bẹ́ẹ̀ àìsí sọ̀rọ̀ gbẹ̀ wọn. Police station là ń sọ yìí o ní SARS. Tó inú ibẹ̀ la wà, bó pariwo dọ̀la, kò sẹ́ni tó máa gbọ́ ẹ kò pariwo. So inú ibẹ̀ a gbọ́dọ̀ mo di mùsùlùmí, so máa kírun láti mú mi àgé láti lè survive. So IPO mi sọ pé èní ní ọjọ́ Jímọ̀, òun lọ lé o, tó máa pe orúkọ mi, mi gbọ́dọ̀ dáhùn o, torí ẹni tó bá ti pe orúkọ ẹ̀ ní ọjọ́ Friday, wọ́n máa pa ni.
Ó kàn fàṣírí yẹn sí yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, so kọ́ dẹ̀ máa pa mí, so ó sọ fún mi, so tó máa ti
He said at the point in the cell he became a Muslim. He turned to being a Muslim because that is the only opportunity they have to drink water. I'm only repeating what he's saying. Orí ẹ̀ burú, ọmọ bàbá, èmi ni mo sọ̀rọ̀. Nǹkan tán sọ ni mò ń translate sí English, ó yá wèrè. So he said that is the only opportunity to drink water. So he became a Muslim so that the water they will give them to do ablution, Muslim ablution, he will drink that water very well.
Wọ́n kàn dé ọjọ́ Saturday náà, kàn wá pe orúkọ mi, Olúwafẹ́mi Jímọ̀. Wọ́n pè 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 pè, ìgbà tí mo dáhùn ìwọ̀n yẹn, gbogbo àwọn tó ń pè, òkú lẹ́lẹ́jà ń tà ní wọn.
Wọ́n pa ogun ọjọ́ yẹn.
Àwọn
He said every Friday they call people out to kpai them. He said so there was this particular Friday they came, they were calling his name and he refused to respond or answer them, because he knows that somebody has told him that once they call them like that and they carry them go, he said that is the end of the road.
Àwọn ni.
Torí pé ò dáhùn ni ò jẹ́ kẹ́ ẹ kú.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa waste wọn ni, end of the road ní SARS. Wọ́n ní lancet tó kì í kò sẹ́ni tó máa bí wọn. Ẹ̀mí ẹ̀mí tó ń sọnù téèyàn mi rò pé tó ti lọ.
Ọlọ́run àánú.
Tó ti lọ. So ọlọ́pàá Nàìjíríà ní láti ṣiṣẹ́ débi pé wọ́n máa ní ẹ̀mí ìfẹ́ láti máa ṣe investigation gidi, láti make sure pé ẹni tí ó ṣẹ̀ kò jìyà ẹ̀mọ́dì.
Lẹ́yìn ìjọ náà,
Ẹ sà.
Torí kò ń yọ nínú ikú àpàlàdọ̀, ikú gbóná tí wọn ò pa yín lọ́gbà SARS, kí ló tún ṣẹlẹ̀?
Ẹ sà. Lẹ́yìn ìgbà yẹn, ìgbà tó máa di Monday, wọ́n lọ investigate, wọn ò rí nǹkan kan. Wọ́n kó wa padà lọ síbi Hòtẹ́ẹ̀lì yẹn, wọn ò rí anything.
Hòtẹ́ẹ̀lì yẹn. Náà wo kọ àwọn èèyàn tó gba hòtẹ́ẹ̀lì ń jọ date tán lẹ́wọ́ bẹ̀.
Ìgbà tó máa débẹ̀ tán kàn ṣe wọn báwo lẹ́nu ọ̀rọ̀ rà láti sọ̀rọ̀. Tó ṣe tó máa ṣe wọn gẹ̀gẹ́rẹ́ tó ní kọ̀ kó wa padà. Wọn ní gbàdébàdé ọkọ̀ yìí. Àwọn bá pé à ṣe nǹkan kan, but àwọn kan ti hand over lé wọn lọ́wọ́. Sábó ló ń handle ọ̀rọ̀ wa. So àwọn IPO yẹn kàn ní wọ́n máa pè wá sí táwọn bá dé kọ́ọ̀tù pé àwọn ò ní yọjú o, so àwọn fẹ́ lọ release wa ni, so inú wa ti dùn. I think I spent 25 days.
Lẹ́yìn ìgbà tẹ̀sí ló bí 50 kìíní kan days ní police station Ẹ tún lò 20 kìíní kan days ní ọgbà SARS.
Níbẹ̀ yẹn tó di pé wọ́n á gba
Mo ti block ẹ̀.
Bail wa. Wọ́n bail náà dẹ́gbà yẹn ni wọ́n kó wa lọ sí Ẹlẹ́fọ̀ọ́ Magistrate Court lẹ́bùté Mẹ́ta. Ibẹ̀ ni mo ti lé experience pé wọ́n lọ sí Ìkòyí prison.
Ṣán dájọ́ fún yín pé kẹ́ ẹ máa lo ẹ̀wọ̀n ni àbí kí ló ṣẹlẹ̀ nígbà dé kóòtù?
Nígbà tá a dé kóòtù.
Lọ́ọ̀yà tí ń kọ́ kí ni lọ́ọ̀yà tí wọ́n ṣe?
Nígbà tí a dé kóòtù, àmọ̀ tún yàtọ̀ sósì. Àìrí kan kówó lẹ̀ ni family mi náà kówó lẹ̀. Ẹ̀wọ̀n pé adé ìgbà téèyàn mọ lọ́ọ̀yà, téèyàn mọ kankan, "I will bail you, I will bail you" náà sọ.
Ẹ wọ́n dẹ̀ ti gbowó.
Lọ́ọ̀yà tún fi wọ́n jẹun.
Ìjọba dẹ̀ máa bail wa àrí wọn.
Masha.
Ẹ wọ́n fún wa bail lóòótọ́, àmọ́ bail tó máa fún adigunjalè, bail irọ́ ni. Ẹ gbogbo ẹ̀ mo fi ń sọ, bail tó máa fún adigunjalè.
Oh. Ẹ jọ̀ọ́, màmá pè yín padà, mo ń ṣe nǹkan ni. Ẹ jẹ́ kí n ṣe tán, ẹ jọ̀ọ́.
Àmọ́ bail tó máa fún adigunjalè, bail irọ́ ni. Ẹ gbogbo ẹ̀ mo fi ń sọ, bail tó máa fún adigunjalè tó ní wọ́n fún ẹ bail kan lọ remand, tó bá ṣe lọ remand yẹn, kò padà wá mọ́, kò padà wá síta mọ́.
Please love and like o, kọ́ má ríbi gbá wa mọ́lẹ̀.
Fún yàn bail.
Love and like, please.
Bailable and not bailable.
Offences, yeah.
So tó o bá ti wù àwọn àjò magistrate, magistrate ò lágbára láti fi adigunjalè lẹ̀. Lágbára wo ló ní? Kò ní. Ǹgbọ́n ẹ̀ ní mọ̀ ìbẹ̀dẹ̀ lọ́lọ́pàá máa mú yín lọ tí wọ́n pè kí ẹ má máa bọ́ ń bẹ̀.
Nígbà tẹ́ dé magistrate court tí wọ́n ka ìwé ẹ̀sùn ẹjọ́ yín kọ́, adájọ́ sọ pé
Wọ́n sọ pé Olúwafẹ́mi Jimoh pé attempted murder. Later mo wá ní lórí àwọn case file mi, attempted murder, conspiracy, armed robbery, armed robbery ló wà ń bẹ́ o. Ẹ̀hẹ́. So ikú nìyẹn. Then felony.
Owó ńkọ́?
2 million.
Kí náà sọ kó ṣẹlẹ̀? ₦2 million bí àbí dọ́là?
₦2 million. Pé mo jí yẹn náà.
Wọ́n lè jí.
Ẹ bẹ́ẹ̀ ni. So báwo ni wọ́n ṣe owó ni wọ́n ṣe máa wò yàn sùnsùn kọ́ fún yàn ní felony?
In case you are looking, I'm quiet. The what he's saying is not so big deal. When it gets to very important one, I will tell you. He said he saw his case file and all the offenses against him was that he stole, he's a criminal, he committed felony, he committed armed robbery, all those things. Still like repeating what he said before. So that's why I'm not really saying much.
Èmi ò mọ̀ túmọ̀ tó ń pè felony àgbà mo dọ́gbẹ́ wọn.
Felony.
Ẹni tó gbìmọ̀ pọ̀ láti gbàjọba ìlú.
He stole 2 million.
So mo army ni mí, so mo fẹ́ gbàjọba Mountain of Fire.
Olúkọ̀yà.
Lọ́wọ́ Olúkọ̀yà òní felony tó fún mi o. So that ọ̀tá mi ò ní lè bọ́ ń bẹ́ẹ̀. Ìtumọ̀ nìyẹn o. Èmi ò mọ tó ń bẹ̀rù mi fún o títí títí tí wọ́n fi sìn mí dọ́gbẹ́ wọn tí mo ti rẹ́ nǹkan dìde. Èyí tó sì ń jẹ́ káyé fi sinmi nìyẹn títí
Ṣé ẹjọ́ wo ni wọ́n dá ní ẹjọ́ lọ́jọ́ yẹn?
Felony in church.
Ẹjọ́ tó ń dá ní magistrate court nìyẹn.
Ẹ ṣé wọ́n ní wípé ẹ jẹ̀bi kẹ́ ẹ lọ sí ọgbà ẹ̀wọ̀n ni àbí wọ́n sún ìgbẹ́jọ́ yín sí?
Wọ́n sún síwájú ni, sún sún síwájú yẹn ni, sún sún ni títí Jésù àfidé ni.
Kò wọ́n ní wọ́n sún síwájú pé
Wọ́n sún ni.
They keep postponing the judgment.
Tí wọ́n fi ṣèdájọ́ àbí wọn ò ṣèdájọ́ rárá ni? Báwo kí ló ṣẹlẹ̀ lẹ́yìn
Bá ṣe ń dé Ìkòyí prison, mo lọ gbé mi lọ sí Ìkòyí prison. So 2008 yẹn mo dé Ìkòyí prison. So àdébẹ̀ gbàgbọ́ débẹ̀ náà pẹ̀lú pẹ̀lú mo ṣe débẹ̀ náà, mo rí àwọn owó kọ̀ọ̀kan tí wọ́n ń gbé tó wọ́n ń threaten nínú ọgbà ẹ̀wọ̀n, láwọn church wọ́n ń threaten mi.
Kí náà láwọn fẹ́ ṣe fún yín lọ́gbà ẹ̀wọ̀n? Ìbọn gbà ẹ̀wọ̀n lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n threaten mi pé ibi tí mo wà yìí lọ́ta tèmi máa kú sí o, láti ọ̀dọ̀ CSO, láti church, wọ́n máa wá bá mi. Mi ní kí wọ́n wá fún mi lóúnjẹ, wọ́n á gbóúnjẹ wá fún mi, àwọn dèdè gbórúkọ mi ni. Mo ṣe mo ṣàmẹ́bí mi. Ah, mo dẹ̀ mọ àkọ́bí mi, mo dẹ̀ mọ last born mi. Ah, èèyàn kan mọ dédé wá táwọn náà yín wá ìgbà tó sú mi ni.
Wọ́n á kẹ̀dé gbóúnjẹ wá.
Wọ́n á dédé gbóúnjẹ wá.
Pé kẹ́ ẹ jẹ́ o.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó sú mi ni mo pe àwọn olóòtú ọgbẹ̀ wọn pé ẹjọ́ àwọn tó wọ̀ ẹ́ bá mú wọn lẹ̀. Ibi tí àṣírí ti tú nìyẹn.
Pé
Ṣọ́ọ̀ṣì ló rán wọn wá, tá a rán ẹ wá láti ṣọ́ọ̀ṣì, wọn lè sọ.
Ṣé wọn yẹ oúnjẹ yẹn wò lẹ́nu?
Wọ́n yà kó a ní kó jẹ́ ni.
Ṣé wọ́n á jẹ?
Ọgbẹ́ wọn ní pé o bá gbóúnjẹ wá sọ́gbẹ́ wọn, máa tọ́ bẹ́ẹ̀ wò, máa tó ń jẹ wò.
Ṣé wọ́n á tọ́ wò?
Wàá kò lè tọ́ wò náà ni. Ibi tí mo ti gba transfer nìyẹn pé èmi ọmọ mi tó ń pè ní Kirikiri. Èkó iná gbé mi lọ. Ibi tó ti ń ṣe transfer nìyẹn. So àwọn tó bá ti condemn, tó ti fún ẹ̀wọ̀n ní condemn, tó bá ti dájọ́ wọn, wọn á tì mọ́ papọ̀, wọn lè dúró ní Ìkòyí prison mọ́.
Wọ́n á lọ sí Kirikiri.
Wọn á lọ Kirikiri.
Ṣé wọ́n gbẹ̀yìn náà lọ Kirikiri ni?
Ibi tí èmi ti gba transfer lọ Kirikiri.
Kirikiri nìyẹn.
Bẹ́ẹ̀ nìyẹn.
Láyé wọ́n ti ìdájọ́ yín.
Ẹ mo ti kú already. Gbogbo ẹ mọ̀ pé èèyàn.
Now, let me tell you what he just said. He said at later, they got their bail and everything, but when they tell them they are bailing them, There are some feasible bail. There are some bail that are not, they are not bailing. They will just say bail and your family will pay money for nothing. He said later he was now taken to Ikoyi prison. He said at that Ikoyi prison, the CSO will still come with some people from the church saying that he can never come out alive inside that prison. He said there was a time they brought poison food. That they keep bringing food, and it was like, I didn't ask anybody to bring food for him. Who are the people bringing him food? So he said there was this particular day they brought food, and he said he doesn't want. And they asked the person that brought it that, who brought you to bring food? The person did not talk. Okay, eat out of the food. He doesn't want to eat out of the food. He said at that point, they now transferred him again to Kirikiri prison. And you know all these prison are meant for people where their life, they won't finish their life.
Wọ́n máa ń ríra àbí tí ẹ ríra mi gẹ́gẹ́ bí òkú. Ah.
So ṣé wọ́n dájọ́ fún yín?
Wọ́n dájọ́ fún mi, èmi mo ń tẹ̀lé wọn lọ.
He said he was not sentenced.
Kirikiri mà ní, "Ah, ẹ jẹ́ máa tẹ̀lé wọn lọ."
He was not sentenced.
So
They just decide to put him there.
Ọdún yẹn lọ́hùn tẹ̀lé bẹ́ẹ̀ mo ṣe dé Kirikiri yẹn, bí mo ti rí another world entirely ni, níbi tí fence tọmọlúwàbí máa wà fọdún gbọ́n, téèyàn kọ̀ọ̀kan ní mọ̀ pé èèyàn wà ń bẹ̀ láì ṣe ìbòjú òkú. Ìbòjú òkú dà ìbò ṣe máa rí èèyàn kan tó máa sọ pé ẹ jẹ́ ká ṣánko. Ìjọ tó bá dé bí tó wá wù ẹ́, ọmọ inú máa dùn ní. Another world nìyẹn. So
Kí làwọn experience yín ní Kirikiri?
Ah, experience mi bí ṣe dé ọgbà ẹ̀wọ̀n, mo kọ́kọ́ sọ pé mi ní sin Jésù mọ́. Ah, mo ní mo ní sàn lọ́mọ pé ah, ilé Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá ọ̀dọ̀ sí.
Ẹ ó sì là. Orí gbàlà.
Èmi wá ó sá wọnú ṣọ́ọ̀ṣì, mo rí wàhálà. Èyí tí mo bẹ̀ sí ń rò ní.
Kì í wípé Bíbélì ń wò.
Èmi sá Kò, èmi sá wọnú bẹ̀, mo rí wàhálà.
Ilé ìṣọ́ agbára tó yẹ kẹ́ ẹ wọ̀.
Mi rò pé ah, mi enjoy life mi rí.
Ọmọ kékeré.
Ẹ má sunkún.
Ọmọ kékeré.
Ẹ pẹ̀lẹ́, ẹ pamọ́ra, ẹ pẹ̀lẹ́, ẹ pamọ́ra.
Mi enjoy life mi rí.
From school to prison.
Ẹ pẹ̀lẹ́.
Because he go church.
So now, ìgbà wo ni wọ́n wá gbẹ́jọ́ yín, àbí báwo lẹ ṣe jáde? Ẹ pẹ̀lẹ́, omi ti ń yọ lójú yín o, ẹ nù ún. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, akọ́gi ìṣoje, ẹ pẹ̀lẹ́. Ẹ kò sí bínú, ẹ ẹran ara náà ni gbogbo wa. Ẹ pẹ̀lẹ́.
Mo wò pé ah, gbogbo nǹkan tó ń wá sọ́kàn mi ni pé ah, mo gba Jésù, ah, mi ò wá enjoy life mi. Kí ni wàá gba Jésù nǹkan fún? Àbí mo ti wà lọ́gbà ẹ̀wọ̀n, gbogbo àwọn ìbéèrè tó ń wá sọ́kàn mi nígbà wọ́n mọ̀ pé Jésù wà, Ọlọ́run wà, àmọ́ àwọn ìjọba wọnú wàhálà báyìí nípasẹ̀ òjíṣẹ́ Ọlọ́run tèmi ń sìn. Ah, so ó jẹ́ kàyéfì fún mi pé tí n bá tiẹ̀ wá ṣe.
Okay, Ijele is going through the same thing. Yeah, Alanti have not released Ijele too.
Ẹ arákùnrin yìí, ṣé kò lè dáríjì mí ni? Wọ́n ní wọ́n lè sọ lọ́mọ. Mo ṣe bẹ̀rẹ̀ sí í jókòó nìyẹn. Abẹ́gi tí mo wá jókòó sí nígbà mo dé ọgbà ẹ̀wọ̀n, ṣáà jókòó síbẹ̀ ní Kirikiri.
Okay, it will soon finish anyway. So he said he got to Kirikiri and he saw another world. He said because the place is a different place entirely. He said that was when he started questioning that. He said he went to look for Jesus in a place, and this is what he is being rewarded with. He thought they said the name of Jesus is a strong tower, that the righteous run into it and they are saved. There, where is the safety? If he say he's going to church and this is what is happening to him, where is the safety in that name? And he gave up on God and he gave up on Jesus at that point.
Tóbi. Ah, bẹ́ẹ̀ sì ni mo rí àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn tó yẹ pé.
Àmín, Ayọ̀kẹ́mi, àmín.
Tó yẹ wọn tó ń sọ pé eléyìí ti kú, eléyìí ti àwọn yẹn báwọn èèyàn lélẹ́yìí.
Àwọn èèyàn ńláńlá tí ẹ ti
First person mo kọ́kọ́ rí tí mo rí oní Clifford Orji.
Clifford Orji.
Bẹ́ẹ̀ ni sà, nígbà tá a wà bẹ́ẹ̀.
Lọ́dún wo nù?
2008. Àjọ wà ní cell kan náà ni, àjọ ń sùn, àjọ ń jí ni.
Tẹ́ ẹ rò pé ó ti kú nígboro.
Nígbà yẹn, ah, ilé fọ́jì lélẹ́yìí.
Ẹ bá kì í.
Ah, igbó ọ̀nà igbó ṣáṣá la máa ń pè. Ah, mo bá, ah, èmi náà so abẹ́ igi tá a wá jókòó sí, torí wọ́n máa ṣí wa lẹ̀ díẹ̀, torí àwọn olówó tó wà ń bẹ̀, wọ́n yóò máa ṣí wa lẹ̀ bí wákàtí 2.
Ṣé ẹ ti ń lè rìn dáadáa padà ńgbà yẹn?
Àmọ́ ọ̀nà.
Ẹ ṣe ń wọ́ náà ni?
Ń wọ́ ni, máa fi gírin.
Ẹsẹ̀ ò tí ì san.
Kẹ̀kẹ́ sàn.
Àwọn àti gbé yín lọ sọ́sìpìtì.
Irọ́, nígbà tí yóò sówó táàdì rẹ̀ yóò tó máa gbé wa lọ sọ́sìpìtì.
Wow. I think actually they were waiting for him to kpai because he said the leg was still paining him as at all this time. He couldn't walk very well. And they refused to take him to the hospital. Even here, even if you are condemned to kpai and you fall sick, they will still treat you. As long as it is not kpai by this thing, electrocution, whatever they call it. They will still take you to hospital. He said he was still going around with that pain, that bullet in his leg, on his feet, inside his feet. And they didn't take him to hospital at all.
Tó ń tọ́jú wa náà ni ó ti wà lọ́sibítù yẹn, so anybody mọ̀ pé mo ti wà ní Kirikiri. Kò sẹ́ni bọ́tì, kò sẹ́bi nǹkan tó mọ̀ pé mo wà Kirikiri. So ẹbí nǹkan mọ̀ kàn wá ń bẹ̀. Ẹgbẹ́ orí dání sí ní ìyẹn báyìí. Àdèwà.
He mentioned something vital too, that there were rich people in that church, I mean in that Kirikiri. He mentioned Clifford Orji. How many of you remember case of Clifford Orji? That man wey dem dey say dey chop person in those days, wey dem see plenty phone with am, come find out say na lie, e dey work for some people. Up till now, people wey e kuku dey work for, we no know. But at least dem catch am, put am inside jail. Dem say e dey behave like person wey get mental in those days under bridge for, is it Oshodi or Isolo? So he said there are some rich people there. So because of those rich people, then they give them some freedom to collect fresh air and at least move around a bit in that Kirikiri.
Bẹ́ẹ̀ so abẹ́gi ni mo wá wà tó ti ń ṣe fàájì, wọ́n máa ṣí wọn lẹ̀, ẹni tó máa lọ ṣọ́ọ̀ṣì á lọ ṣọ́ọ̀ṣì, ẹni tó máa lọ mọ́ṣáláṣí máa lọ mọ́ṣáláṣí. Ibẹ̀ mo wà tí mo jókòó, tí mo ń ronú pé, ah, ọjọ́ ò máa bọ́nu inú ibi tí mo wọ̀ yìí. Bí o bá ti wọ ọbẹ̀ tó o ti wọ òkè, o ò lè rí ta, o ò lè ọmọ wò òfurufú ni pé, ah, gbójú ẹ sókè kò wọ bọ̀ wọlé léyìí o. Àwọn experience mi mọ̀ pé ẹ́, this is another war. Ah, fíìmù mo rò pé mo ń wò, ah, ṣe wọnú àwọ̀ bẹ̀ ẹgbẹ́ yà sun ẹkún. Ẹni tó change set mind mi torí ẹ̀ ni pé ẹ mu sìgá, ẹ mọtí, àdúrà kọ́ ló yí wọn padà. Káwọn pásọ̀ wa yìí máa tàn wá jẹ. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ nígbàlà. Ẹni tó máa yí padà, yí padà fúnra rẹ̀. Pé mò ń mọtí, wà ń pèsè fọlọ́tí, ìwọ kọ́ ló máa yí padà o, ọlọ́tí ló máa yí rẹ̀ padà. Àbẹ́mu bí ṣe wà lábẹ́ igi nìyẹn tí mò ń ro pé, ah, the next thing ni pé ikú, torí a ti débi tó pé a lè bọ́nú ẹ̀. So ọmọ yẹn kàn wá bá mi ni pé, ah, ẹ má bínú sá o, bí mo ti lò bí 4 days lábẹ́ igi yẹn, àgbé Bíbélì máa ń kà. So ibẹ̀ mo wá tí mo ń sun ẹkún. Ọmọ yẹn wá bá mi gbà, ah, kí ló ń pa yín gbé? Ọ̀rọ̀ tí mo lè béèyàn kankan sọ, tí mo lè sọ ní police station, tí mo ń sọ lé ní òní, mo wá sọ ọjọ́ yẹn, mo wá sọ fún ọmọ yẹn. Bó bá dé gbọgbẹ wọn lé ní ẹ bójósó bójájọ wá, ó máa confess yìí tó ṣe ń ta yẹn. Tó bá ti débẹ̀, wàá sọ̀rọ̀.
Sọ̀rọ̀ wá ṣàlàyé fún wọn lẹ́yìn ọgbẹ́ wọn.
Wọ́n máa mọ̀ pé òótọ́ ni ẹ̀, tó yẹ wọ́n máa ṣe welcome party fún ẹ.
Wípé torí ẹni tẹ́ rí ní ilé babaláwo ló gbé yín dọ́gbẹ́ wọn.
Mo bá ṣàlàyé fún wọn pé ẹ tí mo rí, ah, wọ́n ní, ah, wọ́n bá ní kí n pẹ̀lẹ́ pé, ah, pé ìrìn àjò yìí mo ò tí ì bẹ̀rẹ̀ rárá, pé eléyìí wọ́n máa ń bẹ̀rẹ̀ sí ń sọ ní tó ń pè ní conspiracy fún mi. 14 years ìgbà yẹn mo ṣe mọ̀ pé mo ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ ìrìn àjò rárá. 14 years conspiracy, ọdún báyìí, robbery.
Iye ọdún báyìí ni ẹ̀wọ̀n yẹn tó jẹ́.
Felony, condemn. Eléyìí Lifer.
Òkú.
Mo ní ẹ́ Mo yẹ wàá jókòó dáadáa pé.
Báwo ló ṣe wá di wípé wọ́n gbẹ́jọ́ yín àbí wọ́n gbẹ́jọ́ yín náà ní?
Bá ṣe dé ọgbà ẹ̀wọ̀n, wọn tẹ̀ jẹ́ kó tutù rárá, torí ẹ̀yin tẹ̀ ń deny bẹ́ẹ̀ ṣe wọ́n yẹ forward case mi sí court ní Lagos State High Court, Ìgbóṣeré. Àdàyà bẹ̀sí ń lọ court báyìí, bẹ̀sí ń lọ court báyìí, láìpẹ́ láì jìnnà, mo kò bẹ̀ sí rí wọn pé àti àwọn pè mí lọ ni a máa ń pè ní àjẹlọ pé freedom ti dé. Ah, àṣé mi ṣe bẹ̀rẹ̀ ìrìnàjò ni mi ṣe lọ bẹ́ẹ̀ ni mo ṣe padà sí ọgbà ẹ̀wọ̀n. Wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ case mi láti DPP. Ah.
Lẹ́yìn ẹ̀.
Olúwafẹ́mi pẹ̀lú people of Lagos State ni wọ́n kà sí mi létí.
Okay, this is the document.
Àwọn wo ní post of Lagos State?
Wọ́n ní èmi àti àwọn ará Èkó ẹ̀nà wọn bá mi pọ̀ ẹjọ́.
Yes, screenshot.
Ah, mi tún gbọ́ yẹn rí.
Kí náà lè ṣe fún ará Èkó?
Ẹ ẹ̀sùn tó kà sí mi náà ni pé mo fẹ́ digunjalè ará Èkó. Ah.
Ẹ fẹ́ gba ìlú.
Ẹ mo fẹ́ gbàlú. Ah.
Fẹ́ gbàjọba ìpínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ni, Ìpínlẹ̀ Èkó.
Ah, ah.
Eléyìí tó ń àmọ́ ńgbà tá a máa bẹ̀rẹ̀ case tá à ń lọ.
No vex, people wey no hear Yoruba, so that you understand why they shout ah ah. He said for that Kirikiri, he say na so him begin confess like winch. Dey tell people there say, see wetin he do wey carry am come here o. Na wetin he do be this o. He no kpai anybody, he no do anything bad o. Na because he see the CSO of MFM pastor for herbalist house, na him carry am reach here. Na him those ones, him come tell them the kind of offence wey dem put for him neck. Na him those ones tell am say, ah, this case, this one, na how many years you go use be that? Na how many years? He say before he know wetin dey happen, ashe dem don dey do him case behind am. The DPP and every other person involved. He say na him dem bring new charges against him, say him wan kpai people for Lagos. He's not Olukoya anymore. Him wan collect government from Lagos State Government. Na so dem change everything, change all the allegation again as him dey inside Kirikiri.
Assistant General Overseer of Mountain of Fire Miracle Ministry, Gbẹ̀sán. Ẹni tó tẹ̀lé ni Akínsẹ̀rúrẹ̀. Ẹni tó tẹ̀lé kẹta ni Gbàdàmọ́sí gangan gangan.
Tẹ́lẹ̀ rí ní ọ̀dọ̀ babaláwo.
Tí mo rí Ní ọ̀dọ̀ babaláwo.
Ìyẹn ni number four.
Ó bẹ̀yìn pé kẹ́ ẹ má sọ síta.
Bẹ́ẹ̀ ni.
Number four in MFM.
Pẹ̀lú àwọn kan tó jẹ́ schoolmate mi àtàwọn tó wọ́n ọlọ́pàá lò wọ́n, ajá ọlọ́pàá, májámájá ọlọ́pàá tó ń pè ní agbódegbà, spy or informant. Àwọn yẹn ló wọ́n wà bẹ̀rẹ̀ sí ń wá sí kóòtù yẹn nígbà tó máa pe Olúwafẹ́mi Jimoh versus people of Lagos State, àbí Lagos State ló yẹ kí n rí èèyàn ọ̀yọ́ ọlọ́jà àbọ̀bà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá wọn tí mò ń rí ni Mountain of Fire Miracle. Ẹjọ́ táwọn bá mi pẹjọ́.
Ok, kí ló wá ṣẹlẹ̀? Kí ni?
Let me pause at this point. Remember, Funke Ashekun said something when they took him to court. Please love and like. Àwọn tí wọ́n máa ń bá wọn gbé fídíò ti wọ bí, I don't want to say it in English. Love and like and reshare. Àwọn tó máa ń bá wọn jí fídíò gbé, mo ti rí ọwọ́ wọn. Love and like and reshare on Facebook, please. Don't let them take this video. Ẹ jọ̀ọ́. The guy said on the court day, when they took him to court, shebi they say na Lagos State him dey fight. He say at that stage, he come see people from MFM, all the top top people. Na dem come stand as Lagos State Government wey wan fight am. Please love and like, those people are here. I don see their hand. Wọ́n ti fẹ́ wá jí fídíò yẹn gbé. Eléri ibú somebody.
Adájọ́ ilé ẹjọ́.
Abẹ́bẹ̀ sí ń pẹjọ́ ńgbàtà dẹ̀ pópópópó tán sọ tiwọn, tán sọ tó tónu tiwọn. Kí ilé ẹjọ́ lè fẹ̀ di ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé èmi o, Olúwafẹ́mi tẹ́ ń wò yìí o, pé mo fẹ́ jalè lóòótọ́ ni, pé mo dẹ̀ fẹ́ pọ̀ lókọ̀ yà kí ẹ máa gbọ́ mi, ẹ̀yin ará Mountain of Fire tẹ́ lẹ́mi dáríjì àti ẹ̀yin pásítọ̀ tẹ́ lẹ́mi dáríjì, ìyá yín ẹ̀yẹ kọ̀ọ̀kan lè máa jẹ ìyá yín.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó bá wá sọ̀rọ̀ bí gbogbo náà máa jẹ tiwọn náà.
Ṣe bẹ́ẹ̀ fún Ṣáàjì lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ẹ lè ní ìdáríjì, ẹ lè bolúkọ̀yà sọ̀rọ̀ torí ìjẹkújẹ tẹ máa jẹ, tẹ máa jẹ àtàbúrò bàbá mi tó wà ń bẹ̀. Ó yẹ bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ yọ̀rọ̀ nìyẹn. Ìgbà tó máa sọ̀rọ̀ wọn, ẹlẹ́rìí mẹ́sàn-án rán wá lórí ti tèmi nìkan.
Ah ah.
So látòrí Ìgbẹ̀san Akínsẹ̀rúrẹ̀, wàá sọ CSO Gbàdámọ́sí, DPO Ọmọjúà àti ọ̀n lọ bí mẹ́sàn-án. DPO tó wà ní Sabo police station, ó ti di commissioner, ó dàgbọ́n gbé lọ sí Jos gbẹ̀yìn. Wọ́n ní láti gbé wá kó wá takò mí ní kóòtù ní Gbòṣèré, kéèyàn rán DP, kéèyàn rán commissioner ní Jos wá sírú case mi, ṣe pé ẹ̀wọ̀n gbére lórí tó ń wá fún mi. So Mountain of Fire fẹ́ mi fún mi gbogbo ìgbà tí mo sọ yìí. So èmi náà mo má ti wà nù kóòtù báyìí, ọkàn mi máa ibi tí mo ti develop heart problem yẹn. Mo ti ní heart problem. Àwọn tí wọ́n bá ti ronú jù gbogbo yẹn, àmọ́ pé ọgbẹ́ ọkàn náà ló jẹ́ fún yàn. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ọgbẹ́ wọn tá a lè máa sọ ṣé ẹni tó fẹ́ lọ pangalo ni. Àwọn méjì pẹ́ lé ọgbẹ́ wọn tó ti di bàbá síbẹ̀ 28 years. Ṣe tó fún ní double life ni àwọn àlàbá tó double life nígbà tó fún yàn life tó fún life.
Ẹ̀wọ̀n gbére lẹ́ẹ̀mejì.
Lẹ́ẹ̀mejì. Mo ti rẹ tó fún ní 28 years. Ìjọba máa dé nígbà tí a bá fi àwọn yẹn lẹ̀, tẹkàn dà wọ́n lẹ̀ sí gbòòrò, báwo lè fẹ́ kàn ṣe ilé ayé wọn? No compensation. And nǹkan tó ń dùn mí jù ni pé tẹ bá tú wọn lẹ̀, tábìlì bá wúlé tó tú wọn lẹ̀ báyìí, ṣe ni mo yẹn crime lè tán Nàìjíríà, wọ́n parọ́ fúnra wọn ni. Nígbà tẹ tú èèyàn bíi 100 ńlẹ̀ lọ́jọ́ kan náà Lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri àti Lágòdì àti ní Ìbàrà àti ní Ìbàdàn, tẹ tú wọn lẹ̀ gbà, which 300 people a day.
lọ́gbà ẹ̀wọ̀n.
Inú 300 yẹn, àwọn 200 máa padà sí ibi ẹbí wọn. No reform, kò sí nǹkan tó ń kọ́ wa lọ́gbà ẹ̀wọ̀n o. Ká sùn, ká jí, ká jẹun ọ̀tá, oúnjẹ ìkorò là ń jẹ lọ́gbà ẹ̀wọ̀n. Kẹ́ni kankan máa sọ pé òun lọ church, òun lọ sí ọgbà ẹ̀wọ̀n, òun lọ ń ṣètọrẹ àánú. Kò sẹ́ni tó ń yí padà lọ́gbà ẹ̀wọ̀n àfi ẹni tó lọ ń bá fọwọ́ kàn, tí Jésù bá pàdé pẹ̀lú àwọn tó tó nìkan. Abọ́ tó máa fi gbóúnjẹ fún wa, abọ́ tájá mi ò lè fi jẹun lé ní pẹ̀lú bátìn géètì rèé, wọ́n máa ti géètì yẹn, wọ́n máa sọ abẹ́ ilẹ̀kùn náà, wọ́n máa sọ oúnjẹ wa gbà tó máa sọ gbà, wàá tún máa gbà pẹ̀lú dùnú ni. Tí provost tó bá lọ sẹ́nu ọ̀nà gbà yẹn gan-an tó ti lock everywhere, àná bí wèrè ni. Oúnjẹ kúrò là ń jẹ, ẹ̀wà tó jẹ́ pé abọ́ ti ń jò nsàlẹ̀ la máa jẹ.
He's talking about the food wey dem dey give them for inside the prison. He say the condition of prison is nothing to write home about. That they don't even train people. That once they leave prison, at least they can still be useful in the society. That they just release people to go into the society, and definitely is one of the reason wey all these things, bad bad things wey we dey see, can never stop. Because person wey go prison for a long time, wey dem no train, wey dem no teach anything, wey just dey sleep, dey wake, dey chop, dey wake, dey wake, that they don't even eat sometimes. By the time they go into the community, they are going as useless as they can be. And definitely, what do you expect them to do? That most of them go back into the crime. Even the ones wey no do crime before, by the time they release them, they find themselves inside crime.
Máa gbọ́n gàrí, tó máa gbé rice wá báyìí, rice ẹ mọ oúnjẹ tá oúnjẹ tó máa wà lórí ẹran ni, ẹran náà máa fún wa.
Ẹran wo ló máa ń?
Ẹran wọn lọ já ewúro. Ẹ̀wọ̀n náà máa dà sínú ọbẹ̀, ọbẹ̀ pàdé mi gùn pátá máa jẹ, òun ní omi ọbẹ̀ tó máa dà. So ewúro yẹn ni ẹ máa fi ṣe ẹran tẹ máa fún wọn tó ní ẹni tó nígbà tí mo ti rẹ ẹni tó wá ń wò mí kó tá ń jẹ nìyẹn. So abẹ̀ sí wa ní ọlọ́mọ yìí kéèyàn jóúnjẹ koro kó ń ṣe dé tọ́gbẹ́ wọn. Ah, òyìn afarabalẹ̀ jẹ́ ni àfìgbà tó bá rí mẹ̀sáyà ń bẹ̀ ni. So nígbà tá a bẹ̀rẹ̀ sí ń lọ sí high court, mo appear in court, people of Lagos State, Gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè lọ́wọ́ mi.
People of Lagos State.
So àwọn tí wọ́n ń bá yín ṣẹjọ́ jẹ́ àwọn èèyàn ìpínlẹ̀ Èkó ni wọ́n kọ Wípé wọ́n bá yín ṣẹjọ́.
Ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni sà. Àmọ́ àwọn tí mò ń rí ní kóòtù ni àwọn Mountain of Fire. Ah, ṣé bẹ́ẹ̀ tó ń bá mi ṣẹjọ́ yẹ kó jẹ́ ará Èkó? Ah, òun Mountain of Fire mò ń rí, àwọn pásítọ̀ wọn mò ń rí nígbà tó ń jẹ́ pé mi ì mọ̀ wọn. Ah, so tá bá kúrò ní kóòtù,
Smooth operator ní pásítọ̀ yìí.
Máa fèsì wọn náà, máa bẹ̀ sí í jàjà gidi. Màmá mi á wà bẹ́ẹ̀ o, àwọn ọmọ mi tó kéré, ọmọ oṣù 5, ó ti di ọmọ ọdún 5 gbà wà bá mi kóòtù.
Ó ti wọ 5 years as at then.
Sáré kan lè mọ̀ wọn torí mi ìrí ìyàwó mi mọ́ gbogbo gbà yẹn. Ìyàwó mi ti fọ́ ọmọ mi ńlẹ̀, ó ti lọ.
Ah!
So bẹ̀rẹ̀ sí bí ìyá mi ṣe ń tọ́jú ọmọ yẹn nìyẹn láti ọmọ ọdún 1.
Obìnrin.
Báyìí bẹ̀rẹ̀ sí ń lọ nìyẹn. Ìgbà tó dẹ̀ ni pé táwọn tó wà lọ́gbẹ́ wọn ti ṣí mi létí pé tí n bá fẹ́ win ní case yìí, tí mo fẹ́ ṣẹ̀wọ̀n, màá sòótọ́ nílé ẹjọ́ o.
Gbogbo ohun tó ṣẹlẹ̀.
Èmi gbọ́dọ̀ sọ torí èmi mọ̀ kó máa ń sòótọ́ nílé ẹjọ́. So mi sì ń wò pé, ah, irọ́ o, bàbá mi ní Olúwa. Wọ́n ní,
Ìfẹ́ bàbá yín ní Olúwa yín sì wà lọ́kàn yín.
Ẹ ṣe mọ̀ pé àwọn àtàgbà Ọlọ́run. Ẹ ìgbà wà ń Ṣé mo sọ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run wà?
Touch not my anointed. Why I'm laughing? Make I tell you why I dey laugh. For those that are not speaking Yoruba, he said they now advise him that as e dey o, you dey go high court. When you get to high court, you better open your mouth and say wetin happen. Say somebody dey advise am. But he still get that fear of touch not my anointed and do my prophet no harm. Say how he wan take talk? Say I say this brainwash thing no be small. You don chop that kind wahala, you don chop that kind suffer head, you still dey fear to talk wetin your eye see. Make we dey hear go.
Ṣé ẹ kàn dé, ṣé torí ìwàásù yẹn ló jẹ́ kẹ́ ẹ ṣáà bẹ̀rù pé ẹ fẹ́ sọ ògùn tó ṣẹlẹ̀?
Ìbẹ̀rù bí ìyá tèmi ṣe kọ́ mi.
Ni ò jẹ́ kẹ́ ẹ fẹ́ sọ pé ẹ rí yẹn lé babaláwo.
Bí ìyá mi ṣe kọ́ mi, a gbọ́dọ̀ rí òjíṣẹ́ Ọlọ́run fín.
Eo.
Kò lábẹ́ bó ti wù kó rí.
Ẹ̀ ń wò kí bí orúkọ.
He say one of the training wey im mama give am be, ẹ bá mi love and like please, on Facebook especially. He say the training wey im mama give am be say you must not talk bad about God of man no matter what. The wife left him. Yes, the wife dropped the children and go. As at that time, as at this time he's talking, he was already spending almost 5 to 6 years in prison. They never decide in case.
Wọ́n lè bàjẹ́.
Ẹ ìdí nìyẹn títí di ìgbà yìí tẹ̀ ń bá mi sọ̀rọ̀ yìí.
Ó yìí wà lára ẹ̀.
Lọ bẹ́ẹ̀ ni bòdì sọ pé ṣe mí ní jàǹbá.
Ó yìí wà lára ẹ̀.
Nígbà wá dé kóòtù, báwo ló ṣe ṣẹlẹ̀?
Nígbà tá a dé kóòtù, tó wà nù kóòtù, ẹ mọ̀ pé mi ò máa tí ń sọ, ẹkún ni màá máa sùn. So mi ní lọ́ọ̀yà, àmọ́
Because they say touch not my anointed.
Burúburú kó máa kọ ẹnìkan mọ́ ni.
Ẹni tí ó kù lè dá òun mọ̀.
Mo kàn wà lọ́gbẹ́ òun, mo kàn jókòó ni. Wọ́n wá gbé bàbá yẹn wọ ọgbà ẹ̀wọ̀n lọ́jọ́ kìíní tá à ń sọ yìí.
Bàbá wo?
Wọ́n ń pè ní Òtúkókó. Òtúkókó yẹn ní àgbà 419. Ó ta stadium àti National Theatre.
Ó tà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àpò mo mọ ẹni tó dárúkọ yẹn.
Wọ́n á gbé wá sọ́gbà ẹ̀wọ̀n.
Story yẹn, mo mọ story yẹn.
Ó ta fún ìbò. Ẹ̀pẹ́ gbogbo tó bá ṣe ń dé o máa dé sí wa lọ́wọ́ ni. Ẹ̀pẹ́ mi ti wà lára àwọn tó pé Wọ́n máa ṣí mi ńlẹ̀, máa wà láàrin compound.
Real brainwash.
Àwọn Mustapha àjọ wà ní. So Mustapha kan náà.
Mustapha wo?
Al Mustapha.
Tó bá General Abacha ṣiṣẹ́. So àjọ wà ní. So ó máa ń lo influence wọn, á fi tú mi lẹ̀. So inú bí mo ti rò pé mo ní san lọ́wọ́ mọ́, ibẹ̀ náà ni mo ti.
I see dey in body o, Bombay.
Láti sọ pé, ah, inú ọgbẹ́ wọn yìí àti ríbi ibẹ̀ ní Sódómì pọ̀ sí. So bíbí sọmọ courage ni láti máa wàásù. So wà lẹ́mìí ìdáríjì láti dáríjì Olúkọ̀yà àti àwọn member ẹ̀. Láti bẹ̀rẹ̀ síbẹ̀, mi ì ríro pé ó fìyà jẹ mí. Gbọ́n wọn kò lè ṣe kó má dùnyàn. Màá dẹ̀ máa gbàdúrà fún un pé kọ́ lọ́ má yẹ kó ti torí tèmi wọ ìjọba ọ̀run ẹ̀ wọ ọ̀run àpáàdì.
Ẹ tún máa ń gbàdúrà lọ́gbà ẹ̀wọ̀n.
Àdúrà tí máa ń gbà nìyẹn.
Ah.
So
It was really deep inside the thing o.
Màá dẹ̀ máa gbàdúrà fáwọn òjíṣẹ́ Ọlọ́run.
He said inside the prison, he was still praying for Olukoya make he repent, make God touch him soul, make he no go hellfire. Say he don forgive am, he don collect the spirit of forgiveness. Ẹjọ eléyìí ò tí ì bọ̀ nú ẹ.
Ìdájọ́ wo?
I will not be surprised if he goes back or he starts at his own church. Ẹ wo, ó yá, Ìyà òjò ẹ tó.
Ni wọ́n gbé kalẹ̀ nílé ẹjọ́ gíga. Ṣebí ilé ẹjọ́ gíga lẹ kọ́kọ́ lọ lẹ lọ láti magistrate, ẹ ti dé ilé ẹjọ́ gíga báyìí ní Kirikiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ó yá.
Nígbà tá a máa dé ilé ẹjọ́ tí mo dẹ̀ sọ atótónu tèmi, tí wọn náà sọ tiwọn, adájọ́ dẹ̀ wò pé, ah, kí ló mú àwọn arákùnrin àwọn
Ta ló sọ pé is a true child of peace? Is a true child of peace, and that is the reason why many people will still chop that kind breakfast. Child of peace indeed. No peace, no peace for the wicked. Even Bible talk am. Peace kọ́ peace
Church tó gbógun ti ọmọ kékeré yìí tí ó bá nídìí ẹ ṣe ń lè ṣe.
Adájọ́ sọ bẹ́ẹ̀.
Adájọ́.
Lọ́ọ̀yà tí ń kọ́.
Èmi.
Victor, I'm interpreting. Just be patient. I'm interpreting if you follow from the beginning. I'm doing this video for English speaking people, so just be patient.
Mọ̀ pé èmi ò ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà tí mò ń lò.
Ẹ lọ́ọ̀yà. Láì ní lọ́ọ̀yà.
Mi ò ní lọ́ọ̀yà.
Adájọ́ sọ bẹ́ẹ̀.
Lọ́ọ̀yà tí mò ń lò. Ó ti gbà bọ̀dẹ̀.
Kí lẹ̀yin sọ nílé ẹjọ́ tádájọ́ fi sọ bẹ́ẹ̀?
Mo ní olúwa mi, mo ní wọ́n gbé mi lọ sí restaurant hòtẹ́ẹ̀lì kan láti lọ ṣe fíìmù. Àmọ́ bí tọ́lọ́run ti ràn mí lọ́wọ́ jù ni pé tọ́lọ́run máa fi jẹ́ Ọlọ́run. Ó gbà tí mò ń lo lọ́ọ̀yà mi tí ì sọ lọ́ọ̀yà tí mo lọ yẹn.
Ẹ sọ àṣírí
Mi ì sọ àṣírí yẹn torí mo ò ní confidence nínú ẹ̀. Mò ń rí gẹ́gẹ́ bí alábọ̀dé. Mo dẹ̀ sọ, mo dẹ̀ lálàá. Lọ́ọ̀yà yẹn máa gbowó lọ́wọ́ màmá mi, ìyá mi máa gbowó lọ́wọ́ lápò. A kó wá fún lọ́ọ̀yà.
Lójú àlàyé yẹn.
Ìyá mi máa kówó fún mo lọ́ọ̀yà tí mò ń lò. Lọ́ọ̀yà yẹn ń ṣiṣẹ́ pẹ̀lú Mountain of Fire.
Ah.
Àwa gbowó lọ́wọ́ ti tèmi. Mo kàn lálàá ni mo dẹ̀ pé lọ́ọ̀yà, tí ẹ máa ní kó ṣiṣẹ́ pẹ̀lú mi, kó dẹ̀ tún máa lọ ṣiṣẹ́ pẹ̀lú Mountain, tí Mountain of Fire bá pè é pé àwọn fẹ́ fún ẹ ní 5 million, ṣé wàá gbà? Ó lóun á gbà. Olótù. Ah, mo ní wàá gbà, wàá dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú mi. Ah, ibi tí ọ̀rọ̀ Ọlọ́run ti gbà mí nìyẹn. Ọjọ́ kejì mo dé kóòtù ni mo náwó sókè wọn àgbẹ̀ adájọ́, torí mi ní aláfọ̀rọ̀ lọ, àwọn tó wà ní inú cell yẹn náà ni màá tún fọ̀rọ̀ lọ. Àjọ máa fọ̀rọ̀, àmọ́ ní kì í ṣe báyìí. Mo dẹ̀ débẹ̀ pẹ̀lú lóyà wájú adájọ́, èmi nìkan. Mo dẹ̀ náwó sókè, mi ní lọ́ọ̀yà, mi ní anybody. Mo ní lọ́ọ̀yà tó ń ṣiṣẹ́ pẹ̀lú mi. Mo ní, "With all due respect in this honourable court, my lord, I don't trust this lawyer again and I don't need it." So mi ní lọ́ọ̀yà, ṣùgbọ́n
He said at this point, when they took him to court, that the lawyer they have been bringing for him is a lawyer from MFM. And he just saw it in a dream that this man is not a normal lawyer, he's not a true lawyer. And he said he doesn't want the lawyer again. And he went to the court and said he wants to represent himself.
Ṣe ní kọ́kànkan ìgbà tí adájọ́ wò ó pé, ah, mi ì lè dúró fúnra mi o, torí criminal case mo face, kóun fún mi ní ọjọ́ mélòó ni kóun fún mi? Mo ní kó fún mi ní 3 months. Ó ní náà 3 months kẹ́ kóun fún mi ní oṣù kan. Ah, oṣù kan. Mo ní ẹṣẹ́ olúwa mi.
Pé kẹ́ fi wá lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ni, lọ́ọ̀yà yẹn bá ń lọ, ló bá pè lọ́ọ̀yà yẹn padà pé wá ń bì case file Olúwafẹ́mi, tó bá ti ń bọ̀ láàárọ̀ ọ̀la kó gbé padà. Lọ́ọ̀yà lóun lè gbé wá ẹ́ ní adájọ́ bá ní kọ́kọ́ fún ní fine 50,000 kó san pé now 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 now, case file yẹn Kó lọ gbé wá báyìí.
kó lọ gbọ́. Wow.
Ah, ìdùnnú mi alákọ̀ọ́kọ́ nìyẹn.
He said during the chaos of saying he wants to represent himself, the magistrate now asked that who is his lawyer. He now pointed to that guy and said he doesn't want to use him again. The magistrate now said, "Okay, he now called the lawyer, give me Femi's case file. He said he's not going to release it. They now find him 50,000. I said, "I want to see that case file. Bring it." He said that was the turning point for his breakthrough. Let us see how we get his breakthrough and his freedom.
Ẹlẹ́kejì ni pé Àwọn Mountain of Fire tó wá ń takò mí chọ́ọ̀chì, gbogbo ẹ̀ mo fi sọ yìí o.
Nílé ẹjọ́.
Nílé ẹjọ́. Wọ́n wá wá sọ́dọ̀ adájọ́ láti jẹ́ pé adájọ́ mọ̀ wípé èmi Olúwafẹ́mi o, pé adigunjalè ni mí o.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún adájọ́.
Nǹkan wá sọ ní ẹjọ́ nìyẹn. Tèmi fẹ́ pa Olúkọ̀yà. Wọ́n wá gbé ṣe wọn pé people of Lagos náà ní ó ń bá mi pọ̀ ẹjọ́. Àwọn wá gbé case file tèmi, wọ́n gbé wá fún adájọ́ láti jẹ́ kí adájọ́ mọ̀ pé lóòótọ́ àti òdodo ni mo jẹ́ member, ni mo jẹ́ pastor, ni mo jẹ́ nítorí Olúkọ̀yà ń sanwó fún àbẹ́ẹ̀kọ́ ní case file.
Bẹ́ẹ̀ ṣiṣẹ́ láyé.
Ẹ ó ní ẹ̀rí case file tó gbé wá yẹn so that adájọ́ á lè fìyà tó tọ́ jẹ mí lábẹ́ òfin, so that mo ní lè bọ́nú ẹ̀. Ìdí náà ló fi gbé case file yẹn wá. Lójó tó lè gbé case file yẹn wá, èmi ń sun ẹkún nínú tán gbé àwọn ilé ìfẹ́ bá tèmi jẹ́ ni, láì mọ̀ pé Case file tán gbé wá yẹn ló máa di owó, ló máa dorin, ló máa jẹ́ ìtúsílẹ̀ fẹ́mi. Wọ́n gbé wá ní láti wá ṣekú pa mí. Wọ́n dẹ̀ gbé wá, wọ́n dẹ̀ fẹ́ máa gbé lọ. Adájọ́ ní, "No, no, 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 drop that case file, it belong to Olúwafẹ́mi." Wọ́n ṣe drop case file yẹn ni.
Pé lọ́ọ̀yà tuntun tẹ̀ bá wá gbà o.
A máa So mo dẹ̀ nílò bí mi ṣe padà sí prison ní Kirikiri.
Amúṣẹ́ lọ lórí ẹ̀, ok.
So he said at this point that, you remember he said MFM members came. It was Lagos State that they told him has a case against him. But MFM people now came to that came something. And they were trying to say that lawyer, I mean, the judge must not leave him because he's a true hardened criminal that even attack Olukoya. And they have evidence that he's a pastor, he was a pastor of MFM, a member and a worker. And they have every file, their document to show, to prove that he was a worker and a pastor. He said it was that document that saved him because the lawyer, the judge now said, "Give me those files." He collected those files from these people, the MFM people, and this was the turning point. He collected the paper and said, "Take him back to court. I mean, take him back to the jail," and they now postpone the date.
So àwọn wọ́dà wọn ti like mi pẹ̀lú Olúwafẹ́mi, tètè wá lọ́ọ̀yà o. Àwọn màmá mi ṣàwọn kóòtù tó ń bínú pé, ah, lọ́ọ̀yà tó tún. Mo ní màmá olè olè lélẹ́yìí, ah, opó ní lórí case ni bàbá mi kú sí ní 2010.
His father died during the case.
Àrímọ nìyẹn.
Lè má rí wọn mọ́.
Kò lè bí ẹ̀, kò lè bí ẹ̀. So ó dẹ̀ lọ sọ́dọ̀ Olúkọ̀yà, wọn para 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 para. Bàbá mi lọ sọ́dọ̀ Olúkọ̀yà àtìyá mi àtàbúrò mi. Ó ní kó lọ sọ fún mi ní ọgbà ẹ̀wọ̀n wípé kí mi sọ wípé èmi ti ṣẹ̀. Ah, ẹ bá màmá mi sọ̀rọ̀ pé èmi ti ṣẹ̀.
Na long thing o. The mother has been interviewed. I will come and tell you the mothers, all people that cannot speak English, I mean Yoruba, if you can, if you are Yoruba, ẹ lọ sí Yoruba gidi kẹ́ tún lọ wò. But I will analyse it in English for the English speaking people so it can go viral and people can get to understand what is going on. Remember Baruwa's mother? I brought Baruwa's mother to one of my show where the mother too was explaining how they've been begging Olukoya. Now he said his mother too, his brother, junior brother, they all went to go and beg Olukoya. Olukoya said they should go and tell him to confess to what he said. Then there will not be problem. That is, confess that you are hardened criminal, that truly, truly you be armed robber and you want to buy me. He said that is the only thing that can make him forgive him.
Tèmi bá ti sọ fún adájọ́ pé ẹ̀ṣẹ̀ yìí o, mo ṣẹ̀, mo jò lólè, pé wọn á kàn pé adájọ́ ni wọ́n máa fi mí lẹ̀.
Wọ́n á bá fi sílẹ̀.
So wọ́n bá dé, wọ́n bá sọ fún mi.
He said the mother, the Olukoya said, "Just go and tell the judge. Then I will call the judge and the judge will tell you to go. And there won't be any problem again." Ló bá tán.
Àtàntí mi ní, mo ní tá a rán yín lọ sọ́dọ̀ ẹ̀. Mo ní ẹ filẹ̀ o. Mo níbi tí mo wà yìí, kò sí bàbá, kò sí ìyá, ẹ fi mo ní ọ̀hún sọ bẹ́ẹ̀ nílé ẹjọ́ o. Mo bá ti sọ bẹ́ẹ̀ nílé ẹjọ́, mo jẹ̀bi láyé, mo dẹ̀ jẹ̀bi lọ́run nìyẹn. Wọ́n ní ẹ́ tó ó jẹ́ tó sọ fún màmá tèmi àtàbúrò mi pé kán lọ sọ
Ó fẹ́ rán sẹ́wọ̀n pátápátá ni.
Mo bá yí padà. Nígbà tí adájọ́ máa wò tó máa wọ sọ àkàn ọ̀rọ̀ tí mo ṣàlàyé, tí mo sọ gbogbo ẹ̀ àti nǹkan tí mo gbọdọ̀ sọ lórí afẹ́fẹ́ báyìí, pé ìyẹn yẹ bẹ́ẹ̀ ni gbogbo Tí kò gbọdọ̀ ríta.
Láwọn ọ̀rọ̀ kan tí ò gbọdọ̀ ríta.
Ìyẹn gbọdọ̀ wà Àṣírí ọ̀rọ̀.
Tó jẹ́ àwọn àṣírí. Nínú ọgbà MFM.
Bẹ́ẹ̀ ni sà. So ẹni tí èèyàn bá respect, tí èèyàn wà bá yá respect yẹn bẹ́ẹ̀, ó máa ń dùn yàn. Ẹ má gbàgbé, mo sọ pé òkútú òtún kókó ó wà lọ́gbà ẹ̀wọ̀n.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àti Fred, ẹ mọ̀ pé àwọn tí mo bá pàdé nìyẹn. Àmọ́ ńgbà tí mo ti fẹ́ ayé mi fún Ọlọ́run fún ara mi, tí mo ní pé mi ò ní borúkọ Ọlọ́run jẹ́, mi ò ní borúkọ mi jẹ́, mi dẹ̀ ní borúkọ ẹbí mi jẹ́, nǹkan mẹ́ta tí mo dì mú.
Now, he said at the end of the day, he told the judge every damn thing, including some secrets, deeper secrets